Ọmọ Yorùbá, bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n tún ti ṣe bẹbẹ o, wọ́n tún ti ṣe èyí tó ya gbogbo ayé lẹ́nu. Kábíyèsí Elédùmarè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Olóyè Sunday Ìgbòho ti sọ̀rọ̀ tìkanra tìkanra, wọ́n ti sọ ohun tó wà lọ́kàn wọn jáde, wọ́n sì ti wọ́n ti sọ fún wa, pàápàá jùlọ wọ́n sọ fún mi, wọ́n ní kí wá sọ fún gbogbo ọmọ Yorùbá. Kábíyèsí Elédùmarè, ládéládé ládé, Aláàfin ò ládé, adé adé aládìkún la gbà fáláàfin, mádẹ̀ mádẹ̀, òjò pàṣẹkẹrẹ mádẹ̀, ọmọ Àtìbà. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Yorùbá nation no going back, Oòduà nation no going back, Chief Sunday Igboho remain our representative. Professor Adebanji Akintoye, emeritus, merited, intelligent, distinguished, loyal, royal, stable, honest, integrity professor, Professor Adebanji Akintoye. Bàbá wa Olóyè Sunday Igboho ti sọ kankan nísìnyí tó bá èmi lẹ́rù o. Kódà lẹ́yìn tí bàbá bá mi sọ àwọn ọ̀rọ̀ yẹn tán, kí n tó jáde síta pé mo fẹ́ wá sọ, mo sì ronú láì ó kéré jù 2 hours. Ah, kábíyèsí Elédùmarè, èmi ò rí irú èèyàn bí Ìgbòho rí o. Irú èèyàn bí Ìgbòho lè wà, èmi ò rí rí o. Kábíyèsí Elédùmarè, tá a bá ń sọ fẹ́yìn èèyàn wípé Olóyè Sunday Ìgbòho lọ́lọ́run wọn sì wà, ẹni rọ́là ń pa. Now, nǹkan mẹ́ta ló sọ fún mi. Wọ́n ní kí kọ́kọ́ sọ ẹyọkan àbí méjì, ìkan wá wà ń bẹ̀ tó jẹ́ kókó. Wọ́n ní ìyẹn tí n bá máa sọ, kí n rí dájú pé àwọn ọmọ Yorùbá wọ́n ti pín fídíò yìí, wọ́n jẹ́ kó rìn jìnnà kí n tó sọ pé, because tí n bá ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ọ̀rọ̀ yẹn ò ní yé wọn, pé kọ́kọ́ digest aláàkọ́ àti kejì kí n tó sọ kẹta. Bẹ́ẹ̀ ni, tó bá dàbí rọ́, bàbá wa Olóyè Sunday Igboho wà láyé, ẹ pè mí, màá connect yín pẹ̀lú wọn lórí video call, ẹ confirm. Kí ni ohun tí bàbá wa Olóyè Sunday Igboho ṣe? Kábíyèsí Elédùmarè, bàbá ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé wípé wọ́n jọ àwọn lójú, àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Mo ṣe ń mégún bọ̀ lápò ni o, mo ṣe ń mẹ́yẹ bọ̀ lápò rádà. Bàbá wa Olóyè Sunday Igboho sọ wípé àwọn rí awuyewuye tó ń lọ lórí àwọn tó ń gbèjà àwọn, tí wọ́n ń bínú sí ohun tí Funny Thinker ṣe àti ohun tí àwọn kọ̀ọ̀kan bíi bàbá Sàròmí nǹkan kan wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ́mọ Ọ̀yọ́ tó bẹ̀rẹ̀ sí ní lérí sólóyè Sunday Igboho, tí wọ́n náà máa pa wọ́n, àwọn máa ṣògùn wọn domi, àwọn máa ṣe kí ni, àwọn máa fà wọ́n lé Fúlàní lọ́wọ́, àwọn máa make sure wípé tó bá lọ sójú ogun, gbogbo agbára tó bá kó lọ, àwọn aṣọ́domi. Àwọn ọmọ Yorùbá, inú wa bí àwa tá jẹ́ ọmọ Oòduà, tá jẹ́ ọmọ Yorùbá, inú bí wa. Kódà mo ní àwọn voice note kan lọ́wọ́ níbi táwọn kan ti ń sọ pé táwọn bá mú Funny Thinker, àwọn máa ṣe nǹkan tí ò dáa fún. Oríṣiríṣi threat, oríṣiríṣi voice note, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹsá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ohun tí Masbi bá ti rí, Olóyè Sunday Igboho máa rí. Ohun tí Masbi ò bá rí, ó ṣeé ṣe kó lè Sunday Igboho máa rí tàbí kó rí látọ̀dọ̀ bàbá Ọláyọmí Kóìkì. Now, Olóyè Sunday Igboho sọ wípé ká jọ nítorí Ọlọ́run, ká fi Funny Thinker sílẹ̀, pé páwọn ti dáríjì tó ti ṣapọ́lọ́jì. Èmi fún ara mi, mo ṣe fídíò kan lánàá tí mo wọ̀n ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé torí ẹ̀ ló ṣe ṣapọ́lọ́jì tó ṣe. Bí mo ṣe ṣe program yẹn tán, kò tó 12 hours tó fi jáde, tó fi ṣe kí ni, tó fi sáré ṣe the necessary things, tó fi ṣe the necessary things, tó bẹ̀bẹ̀. Ó jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé òun kábàámọ̀ nǹkan tóun ṣe, ká má bínú, inú ló bí òun, ẹnu ló gbé òun, kíníkan kìnìkan. Tó bá dàbí rọ́, ẹ jẹ́ play fídíò yẹn díẹ̀ níbẹ̀ kí o gbàjọ wò.
Now, mo fẹ́ ká jọ tẹ́tí kẹ́ gbọ́ nǹkan tí Funny Thinker sọ tó di ọ̀ràn sí lọ́rùn, torí pé Funny Thinker ó kéré gan sí ohun tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n nítorí ẹ̀yin tẹ̀lé má ì tí ì rí nǹkan tó sọ, màá kàn play one of the scene, màá wá go straight to the apology.
Olóyè Sunday Igboho, mo fún yín wákàtí 24 kẹ́ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin òkèrè o.
Ìyẹn ohun tó dá ọ̀ràn sí lọ́rùn, ohun tó dá ọ̀ràn sí lọ́rùn nìyẹn o. Ohun tó sọ ńbẹ̀ pọ̀ bọ̀, ohun tó jẹ́ kókó nǹkan tó ń sọ níbẹ̀ ni mo play yẹn. Now, ẹ jẹ́ kí n wá play apology kí n tó wá bọ́ sójú agbami nǹkan tó lè Sunday Igboho ní kí n sọ gbogbo ìbá káàkiri àgbáláyé.
Ẹ̀yin alára wa.
Ṣíkú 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 bẹ́ẹ̀ kó kúgùn.
Wálé aburú mọ̀ ló kọ́ ní apẹ̀rẹ̀ ńlá aborí kòkó.
Àbúrò náà.
Àwọn tí wọ́n ní alóde orí ẹ̀rí ti fún mi ní pàtàkì. Èyí tí mo fi gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ olóyè Sunday Igboho.
Bàbá náà ti gba apology ẹ̀.
Àkọ́kọ́ náà, ọmọ mẹ́ta nìyá yín bí. Ó bí Ifá, Ifá relé Adó. Ó bí òòṣà, òòṣà rè láwẹ̀.
Ọmọ tí gbogbo wa láì.
Ó bí àwọn ìyá mi àjẹ́.
Tó bá sọ̀rọ̀ wá sáré bá ṣe ẹ̀ka.
Ibẹ̀ wọ́n sì ti ń pètè ọmọ aráyé. Àdó mẹ́ta ní ń bẹ lọ́wọ́ ẹ̀tẹ́ ẹni lálóde ayé. Ọ̀kan rá lé rá, ọ̀kan ló dé èrèlè, ọ̀kan yòókù wọn fi ń sọ orí fọ́mọ aráyé o. Bó tiẹ̀ jẹ́ báwa tó nìkan ló kọ ọmọ tá a fi ń ṣèkà. Olóyè Sunday Igboho, ẹ jèbùrẹ́ o, nítorí pé ìbùrẹ́ ńlá wo olùgbẹ́bẹ̀. Ẹ̀tẹ́ àwo tilẹ̀ yín ọ̀gbẹ̀rì. Èmi ẹ̀fà, ẹ̀yin ẹ̀fà, ẹ̀fà méjì ò gbọdọ̀ tójú ara yìí fara wọn fàǹfà. Torí yóò yóò fojú afárá sílé. Tí yọ yéyọ̀ ó dára tí ẹ̀kọ́ mi ìpẹ́ ajá fún èpè kan òkè ọ̀hún tó fojoojúmọ́ ọjọ́ ayé sọ̀rọ̀ tọ̀rọ̀ tí ẹ̀ ò jẹ́ nìkan. Tọ́ ẹ̀yin alára wa, ẹ máa wò pé kí n làbárí àpàtẹnujẹ́wọ̀ mi. Ọ̀rọ̀ lórí fọ́nrán kan tí ń fò orí ẹ̀rọ ayélujára níbi a ti rí Bàmí Akọni Oòduà tí wọ́n sọ̀rọ̀ kan lótùúfẹ̀ níwájú Àrólé Oòduà, níbi tí wọ́n ti ń kí oríkì àwọn baba ńlá tiwọn pé àwọn ọmọ aládìkún, ọmọ ládéládé ládé Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà tá a gbé fáláàfin. Ọ̀rọ̀ yìí wá fẹ́ dàbí àrífín lójú tèmi sí orúkọ ọba mi Àdìgún Àlùlóde Ọ̀yọ́. Ìyẹn lọ́wọ́ á jẹ́ nǹkan wọ́n ń pa pé mo fún wọn ní wákàtí 24 kí wọ́n fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lọ́yọ̀ọ́ lé. Ṣùgbọ́n tí pé ọjọ́ tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fi fọ́nrán ṣọwọ́ sí mi lóríṣiríṣi níbi tí mo ti rí Bàmí Akọni Oòduà tí wọ́n ń ṣe àpàtẹnujẹ́wọ́ àti ìdí ọ̀rọ̀ tí àwọn fi sọ ń tàn sọ ìyẹn lójú ìfẹ́. Nígbà ó sì ti wá rí báwọn, egbèrègbè ègbèrègbè, ó di dandan fáwa náà láti lọ́rọ̀ àgbọ̀dá Yorùbá ọkùnrin. Bàmí Akọni Oòduà, àwọn tí wọ́n ní alóde Olúyọ̀lé, wọ́n ti bà mí wọ̀. Nígbà ó sì jẹ́ pé ajẹ̀bí mọ́mọ́ ní kógun jà lọ, ajẹ̀bí mọ́gbà mọ́ kógun jà ara rẹ̀ ni. Èmi náà ti rí ìwọ̀nba ẹni tí mo jẹ nínú fọ́nrán tí mo ṣe. Ẹ wá má bínú, ẹ ṣàforíjì. Oòduà ó wà pẹ̀lú yín. Àwọn àpọ́nrí wọn lẹ̀ Oòduà ò sì ní fi yín lẹ̀. Torí pé àwọn náà lè ń jà fún. Mo tọrọ àforíjì.
Mo fi Ọlọ́run búra fún yín, tí ó bá kí ń ṣe pé olóyè Sunday Igboho tọ́ka nípa fún wa pé a gbọ́dọ̀ dáríjì mi, bàbá ní èyí ò ṣe apology, because apology tí èèyàn bá ṣe pẹ̀lú ìgbéraga kò ṣe apology. Wọ́n kàn nípa fún yín, tí ó bá ṣe àwọn bàbá yín ní ìpínlẹ̀ kan bọ̀, ìyẹn ti lọ, torí pé ẹni tí èèyàn bá gbà fún tó bá ti pàṣẹ, àfi káṣẹ yẹn múlẹ̀. Olúwa mi Ìgbòho Òòṣà ti pàṣẹ. Kódà wọn náà ń bẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé wípé kó jọ̀ọ́, kó bá àwọn fẹnu wọn fi ṣàdúrà fún Funny Thinker ní ẹnì kejì. Bàbá olóyè Sunday Igboho sọ pé gbogbo àwọn tí wọ́n ti ṣépè fún, ọmọdé ló ń ṣe, pé ọmọ àwọn dẹ̀ ni, bàbá ò sì ní táyé ọmọ dànù, pé kò sí kan tí ò bá ṣe fáwọn, kò sí kan tọmọ Yorùbá kankan ò bá ṣe fáwọn, Kọ́mọ Yorùbá yẹn tó ṣe é, àwọn ti dáríjì pé torí pé àkìtàn làgbà. Wọ́n wá sọ̀rọ̀ kan tó lè sọ gbẹ̀yìn bọ̀. Kí n tó sọ, ẹja sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Nọ́mbà ńlá Aula Bitter Tea nìyẹn. Ìwọ tó bá fẹ́ dira, ìwọ tó fẹ́ ṣoògùn tajà, o fẹ́ oṣólẹ̀, o fẹ́ ṣe ajé, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ bọ ẹgbẹ́, o fẹ́ di ọmọkùnrin, bóyá o lórí ẹyẹ, o lórí ọkọ, anything spirituality, mo máa ń sọ, mi ì mọ àbá yẹn rí, ṣùgbọ́n iṣẹ́ tó ń da tó ń ṣe tí mò ń gbọ́ ní gbòòrò ayé, ohun èrò láyé àfi kí jẹ́ káwọn ọmọ Yorùbá kọ́ jàǹfààní gbogbo kọ́kọ́ lówó. Mi ì rí bàbá yẹn rí àjò, but nísìnyí, kó tó wá di pé a bọ́ sójú agbami ètò, ẹ ká sáré dé ibi kejì ká.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Ìwọ tí kò mọ kun ìwájú títí ní báyìí lọ, tó fẹ́ kó tóbi sí size tó fẹ́, tádé mọ́ wà very very effective, tó dẹ̀ ní tó máa jẹ́ natural herbs nìkan, tó ní any side effect, ẹ pè Láàólà Bitter Tea. Ìwọ tó bá fẹ́ àdúdùn, ó fẹ́ pẹ́ lórí ẹ̀, prostate cancer, arthritis, rheumatism, any type of àrùn at affordable price and is delivered all over the world. Ọmọ Yorùbá, ẹ pè Láàólà Bitter Tea. Àti ẹni tó ní kidney problem yìí tí wọ́n lè pè Láàólà, kidney tí wọ́n ti condemn ní UK pé wọ́n máa ṣe transplant ní o, pé kidney yẹn ti lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. I swear to God Almighty, ẹnìkan mú nọ́mbà mi, wọ́n mú nọ́mbà Láàólà Bitter Tea lórí, kódà wọ́n sọ fún mi, testimony tí wọ́n ṣe ni mo fi mọ̀. Nísìnyí, ẹni yẹn ò ní kidney problem mọ́. Bóyá kò sí kan tóun tí ò lè jẹ nísìnyí, kò lọ fún check up mọ́, kò lọ fẹ́ ní tì mọ́, látara wípé ó wo fídíò Masbi TV. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri. Nísìnyí, mo ti fẹ́ bọ́ sí ojú agbami ètò. Ìdí tí bàbá wa olóyè Sunday Igboho tó fi gbé iṣẹ́ tí mo ti ń sọ bọ̀ látàárọ̀, màá sọ nísìn. Bọ́ ilé kìí ṣe ṣe ni mo ṣe ń ṣe yìí. Now, ọmọ Yorùbá, kó tó di pé màá bọ́ síbẹ̀ yẹn, ẹ má gbàgbé mi, ọmọ yín máa bí mo sọ fún yẹn, ṣàánú mi, mo nídìí mọ́tò. Ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́, ẹ̀sìn yìí pọ̀, ẹlẹ́yà yìí pọ̀. Ẹ́ à fẹ́ lọ sí rally, màá sì máa tọrọ mọ́tò wọ̀ káàkiri. Ẹ má wò mí níran. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, even gan èyí tó ṣẹlẹ̀ last, àwọn èèyàn gbọ́ lórí live program Tó bẹ̀rẹ̀ sí ní pè mí, tó ń ṣàdúrà fún mi pé Ọlọ́run á ṣe tèmi náà, pé àwọn tiẹ̀ nífẹ̀ẹ́ mi, mi ì lé owó. Bẹ́ẹ̀ ni tí bá lé owó àbà ẹ mọ ìyàwó tí wọ́n ti pè mí ni. Lẹ́nu ìgbà tí mo tún bẹ̀rẹ̀ sí ní tí kò tí mo bẹ̀rẹ̀ sí ní tọrọ mọ́tò ní sí, mo ti ráwọn tó pè mí ní fine bara, mo ti ráwọn tó pè mí ní oníbàárà, mo ti rẹ́ni tó pè mí ní alábàbà iṣẹ́. A lot of things làwọn èèyàn ti sọ. Kódà àwọn tó fowó bẹ̀ mí gbà yẹn, wọ́n tún sì jẹ́ kí n mọ̀ wípé àyè sì wà fún mi o tí bá ronú pìwàdà. Kódà àwọn tó máa tún wá fi kún kò ní torí $14,000 wọ́n fi bẹ̀ mí gbà yẹn, wọ́n náà wọ́n ṣetán láti sọ $34,000 báyìí báyìí. Báwo dẹ̀ máa gbé mọ́tò tí máa fọ́, kò bá jẹ́ Hilux ni mo fẹ́, àwọn máa gbé fún mi. Lóòótọ́ tí bá gbà owó yẹn náà pọ̀, but nǹkan tó máa jẹ́ kí n dá ilẹ̀ Yorùbá, tó máa jẹ́ kí n dá ilẹ̀ Oòduà, tó máa jẹ́ kí n dá olóyè Sunday Igboho, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Tí bá gba Hilux, lóòótọ́ màá gbà á. At the end of the day nǹkan, ṣé Hilux ní pack up ní tó bá yá? $34,000 tí n bá ṣe is about close to bí i 70 something million ní gbogbo wa la mọ̀. But kí ni mo fẹ́ fi yẹn ṣe? Ẹ́ ohun tí mo ti ń forí tì látijọ́ ẹ̀ tó wá dìgbà tó Ọlọ́run ṣe àmì sí tán, kí n wá ní nǹkan kan ṣe mí, wọ́n á lọ gbàbọ̀dè, wọ́n á lọ gbowó. Ohun tó máa jẹ́ kí n ṣe, Ọlọ́run ní jẹ́ kí n rí. Ẹ̀yin ìyá àti bàbá mi, ó tẹ́ mi lọ́gùn ṣe ń tọrọ lọ́wọ́ yìí, ẹ ṣàánú mi. Ẹ wà àtìgbà tí mo ti ń pariwo ọ̀rọ̀ studio tí mo ní mo fẹ́ ṣí bọ̀, mo mọ̀ pọ́ náà tí mo sì àṣì lágbára Ọlọ́run, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi every blessed day. Wo studio ni mo tọrọ about 9 to 10 million, torí ìlú tí mo wà ẹ́, ẹni tí ìlú tí mo wà yìí kó wà fucking expensive, ó wà very very expensive. Ọlọ́run ti ṣe àtìrẹ́ni rent rí fún wa, tó san oṣù 6 sílé fún wa. Kódà owó yẹn ti count báyìí, torí àwọn kan dẹ̀ promise mi láwọn irinṣẹ́ nígbà kan ló fà á bọ̀. Ìgbà tí wọ́n ti rí wípé mi àṣà àwọn ẹni tó tẹ̀ fún mi ní tọ́wọ́ kọ́bọ̀ bóyá gbà ẹ báwo fọkàn balẹ̀, àwọn tí mo fi lọ sanwó ilé. Ìṣàánú mi, 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ṣàánú lẹ máa rí ní ẹ̀rí lórí ẹ̀. Fẹ́yìn tí wọ́n fẹ́ gbé polówó ọjà fún wa tàbí fẹ́ comment sí kan tá à ń ṣe, gbé ẹ̀rẹ̀ tí fún wa lórí fẹ́ send receipt, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229, ah sorry, 01 ti wà wájú ẹ̀ sí, +229 01 57747970, +229 01 57 74 79 70. Fẹ́yìn WhatsApp nìkan ni o. Ẹ̀yin tẹ́ bá get me from that place, ẹ lè get me lórí +234 81 76 03 4216, 081 76 03 4216. WhatsApp only ni o. Now, mo fẹ́ bọ́ sórí ọ̀rọ̀ tí bàbá wa, bàbá olóyè Sunday Igboho sọ. Ẹ má gbàgbé o, máa gbé nídìí mọ́tò. Gbogbo àwọn tó tá à ń lọ káàkiri ẹ, ọ̀tá mi ráàyè gan kí n má sọ pé nù, torí pé kí ni mi ní personal mọ́tò mi ní ìṣe ló ń bí àwọn èèyàn káàkiri ní ẹ̀mọ́. Ẹ̀ṣánú máa wù mí ní ọ̀rọ̀ nǹkan tí ẹ̀yin ọmọ Yorùbá lè ṣe fún mi ni, ohun tẹ́yin ọmọ Oòduà tẹ́ lè ṣe fún mi ni. Gbogbo nǹkan tí mò ń pè yìí tí wọ́n 50 million, èyí wọ́n 30 million lẹ́wọ̀n kọ́ ló lè ṣe. Now, bàbá olóyè Sunday Igboho sọ wípé gbogbo àwa tá à ń jà fáwọn ká má bínú. Wọ́n ní báwo làwọn ò ṣe ní dáríjì ọmọ Yorùbá ni. Wọ́n ní pàápàá jùlọ kí n wo ti bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tó jẹ́ olórí gbogbo aládé ilẹ̀ Yorùbá, pé kí n wo adúrú ọ̀rọ̀ táwọn ń sọ sí Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ní kí n wo adúrú ẹ̀ṣẹ̀ táwọn ń ṣe Ọọ̀ni of Ifẹ̀. Bàbá ìfọwọ́wọ́nú ni wọ́n fi para, wọ́n fi ṣoṣùn, wọ́n fi para, wọ́n fi ṣèbínú. Ìyẹn nìkan kọ́ o, àwọn ọmọ wọn kan wà nífẹ̀ẹ́ tí wọ́n ń dúnkòkò, tó dúró dúró èṣù, tó dúró dúró Sàtánì ìjọ yẹn, tó yẹ pé wọ́n lo gbogbo ọ̀nà láti jẹ́ kíjà ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa tá à ń tẹ̀lé bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábàárí nǹkan náà rí ẹ mú ẹ kì í ẹwọn bí ó rẹ̀ kọ́. Ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Mádìẹ òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Bàbá ní táwọn bá tiẹ̀ fẹ́ dẹ́ ìyẹn nìkan, àwọn ò gbọdọ̀ fi Funny Thinker sínú pọ́mọ àwọn ni inú ló bì, ara ló ta. Kódà irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àwa náà ti ṣe wẹ́rì sí àwọn bàbá tó jẹ́ ọba, àpàdé lọ ṣe apology. Òun ló fà á tẹ́ fi rí tí mo fi ní confidence láti wọ palace káàkiri nísìnyí. If not, èmi kan ti ṣe apology. Ẹni tá à ń tẹ̀lé ti pàṣẹ ká sí wá ní gbọ́, àfi ká gbọ́. Ohun tó ń pè ní loyalty nìyẹn. Funny Thinker, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má ṣe bẹ́ẹ̀ mọ́. Bàbá ní kẹ́ jọ kí gbogbo Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá wọn fẹnu wọn súre fún Funny Thinker, torí pé kí ni, èpè yẹn pọ̀. Ọmọ àwọn ni àwọn ò ríbi tì í sí. Wọ́n ní ìṣèbí àwọn náà lọ sọ́dọ̀ bàbá Ọọ̀ni Ifẹ̀ tí wọ́n lọ fẹnu gbolẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀. Mo mọ̀ pé ọmọ Funny Thinker ẹ̀ tó bá níbi tó ti lè wá bá olúwa mi láti wá dọ̀bálẹ̀ fẹnu gbolẹ̀, ó máa ṣe. Mo lè fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aládùn, bàbá olóyè Sunday Igboho ní àwọn ọmọ Yorùbá ká bá wọn dúró ti bàbá Aládùn, ká ṣàdúrà fún òun náà. Ọmọ dáadáa ni, kò wọ́pọ̀ rẹ̀ lóhun àti Funny Thinker. Nígbà tí Funny Thinker ṣe ohun tí ò dáa, bàbá Aládùn jáde, ó sọ̀rọ̀, inú mi dùn, orí olóyè Sunday Igboho gan wú, because mo send fídíò yẹn sí wọn. Mo dúró sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, mo send wọn tètè rí, mo dúró sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, mo dẹ̀ ń play ẹ̀. Nǹkan kan mo wá fẹ́ sọ fún àwọn àtàjọ́ mọ̀, fún ẹ̀yin tẹ́jọ́ mọ̀ Ọ̀yọ́, ẹ ká ṣe sùúrù, ẹ má jẹ́ ká gbá ọ̀rọ̀ ìbá ṣe ń gbagbá ọtí àti láwọn tó ń lérí sórí Sunday Igboho. Ẹ àwọn máa tán lọ sójú ogun, àwọn máa fomi pa gbogbo nǹkan tó fi ń ṣagbára, àwọn àǹfààní Fúlàní lọ́wọ́, àwọn àǹfààní àwọn tó ń ṣe kinní kan lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹsá. Ìbínú tó ń bì ti pọ̀ jù. Bàbá wa Aláàfin, ikú bàbá yèyé, òjò pàṣẹ kẹrẹ má di ọmọ Àtìbà. Bàbá wa, ìjọ ẹ bá fọwọ́ wọ́nù. Yàtọ̀ sí pé olóyè Sunday Igboho tiẹ̀ sọ̀rọ̀ tẹ rò pé bí àwọn tá a bá yìí, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa kí oríkì yẹn. Oríkì ilé àwọn alá, oríkì ilé aládìkún ni. Kódà gbogbo àwọn ọmọ Yorùbá ti endorse oríkì yẹn. Lẹ́nu ìgbà tẹ́ fi bínú yìí nísìn, àwọn Èkìtì, àwọn Oǹdó, gbogbo wọn ti ṣèlérí pé ó máa máa kún oríkì àwọn látara pé a create awareness ò jẹ́ ká create. Ọ̀pọ̀lọpọ̀ àwọn media là ń bínú sí bàbá wa láàfin, torí pé kí ni, nígbà tá a lọ sáàfin wọn, wọn já wọlé, wọn ní no media, nothing nothing. Kóìkì nìkan ló wọlé àtẹni tó tẹ̀lé wọn. Irú èmi yìí sì mi ráyè wọlé. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ jẹ́ nǹkan tó dùn wá, torí pé ọmọ Ọ̀yọ́ kò sí bọ́yìí máa kí Ọ̀yọ́ tí wọ́n ní kí aládìkún mọ́. Kò ń ṣe ọmọ yín ló yẹ kẹ́ welcome lẹ́yìn. Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Ọ̀jájá Onírìṣà, olórí gbogbo ọba aládé káfàtà, àwọn ló yẹ kó ṣe nǹkan tí bàbá wa Aláàfin ṣe ń ṣe, torí ọmọ wọn ni olóyè Sunday Igboho. Mo wá wo history ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọmọ Yorùbá, ẹ yẹ ká fura o. Ṣé kò kìí ṣe pé àṣàṣì àwọn Fúlàní ló mú àwa ọmọ Yorùbá báyìí? Torí tẹ bá wò ó, jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ kan múlẹ̀ o. Ó jọ gàté kò jọ gàté, ó ń fi ẹsẹ̀ kan múlẹ̀. Tẹ bá wò dáadáa, orí ẹni tí gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀, ìyẹn bàbá wa Dr. Aborode, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ọ̀yọ́ State yìí kan náà ni bàbá mi olóyè Sunday Igboho ti wá. Ọmọ Ìgbòho ni wọ́n. The original geographical territory Aláàfin nígbà yẹn, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí tó di wàhálà tí bàbá mi olóyè Sunday Igboho dìde láti gbèjà wọn yìí, Ìyẹn bàbá late Dr. Aborode, ọmọ Ọ̀yọ́ ni wọ́n, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Nígbà tó pa Dr. Aborode, Sẹ́ríkí tó dá wàhálà lẹ̀ sórí Sunday Igboho lọ́rùn, Ọ̀yọ́ ló tẹ̀dó sí. Nígbà táwọn jàǹdùkú tí olórí burúkú apààyàn Buhari tó ń kó káàkiri, nígbà tó máa wá attack olóyè Sunday Igboho, Ọ̀yọ́ yìí náà ni. Wọn ò jólé wọn tó kọ́ síbòmíì, Ọ̀yọ́ yìí náà ni wọ́n ti jólé wọn. Ọ̀yọ́ yìí náà làwọn DSS wá attack wọn. Gómìnà tó wà lórí àpèrè tó jẹ́ chief security, ìyẹn Ẹnjìníà Ṣèyí Mákindé, ọmọ Ọ̀yọ́ ni wọ́n, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ẹni tó ń communicate pẹ̀lú àwọn jàǹdùkú tí olórí burúkú Buhari kó wá, ọmọ Ọ̀yọ́ ni. Ẹni tó wà ní agbára bàbá mi olóyè Sunday Igboho tó parọ́ fún èrè pé olóńgbò yìí ní agbára àwọn, pé bó ṣe wà tó bá pa fáwọn náà ti kú nìyẹn, kíní kan kìnìún kan. Ó wá lọ, ó kò mọ̀ pé jagunjagun tó gbọ́n nínú tó gbọ́n níta ni bàbá wa olóyè Sunday Igboho. Òun ló ń communicate pẹ̀lú àwọn DSS pé ó wà níṣẹ́, ó wà níṣẹ́, tẹ́ bá ti rí ẹ ṣàfojúsùn àwọn olóńgbò, tẹ́ bá kẹ́ kó ogun ẹ̀kọ́ ń bẹ̀rẹ̀ kíní kan kìnìún kan. Àwọn tó wà nílé ń gbọ́ bó ṣe communicate. Ẹni tá a lẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹni tó yẹ pé ó jata olúwa mi olóyè Sunday Igboho, ó jata wọn, ó jẹpo wọn, ó tún fi wọ́n mọ̀yàn. Now, ẹni tó tún jáde tó sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tó ní àwọn máa ti olóyè Sunday Igboho lọ sójú ogun, àwọn máa tì wọ́n pa, ọmọ Ọ̀yọ́ ni. Ó mà ṣe o. Àwọn ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Kò ń ṣe Ọ̀yọ́ State tí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kò ń ṣe ìlú tó ti wá ló yẹ kí bàbá yìí ti ṣẹlẹ̀ sí wọn. Kò ṣe rárá. Bọ̀ rí Ọlọ́run. Now, mo fẹ́ play kọ̀kọ̀ fún wa. Mo fẹ́ ká sáré jọ wo fídíò yìí kí n tó.
Sunday, ah, Ìgbòho bí o sì ní bẹ̀rẹ̀ tó nítorí ṣe yìí. Lọ́rọ̀ tí bá a bá tó lọ́wọ́ ní àkùnrin sọ lọ́yọ̀ àgbà ìgbà tó lọ́wọ́ tó ó sì ní wọn nà á sì ọ̀.
Ṣé ń gbọ́? Tí bàbá Aláàfin bá yọ́nú sí olóyè Sunday Igboho, àwọn á yọ́nú, bọ̀ tí wọ́n bá yọ́nú, àwọn máa wò wọ́n.
Èmi kò tó fún òkú kí gbogbo tó gbójú ló sì wọ́n lára rẹ̀ ọ̀tà ló.
Ṣé ń gbọ́? Ṣèbí kó dójú ogun, gbogbo ohun tó gbẹ́kẹ̀lé kó domi mọ́ wọn lára. Ẹ dẹ̀ ń sọ fún mi pé torí nǹkan tó ń ṣẹlẹ̀ làwọn Ọ̀yọ́ ṣe bọ́ lóyè Sunday Igboho jà. Ọ̀rọ̀ ẹ ti ń kọjá ó ní Aláàfin ò ládé o. Àbí kí lẹ́ni mo sọ yẹn lára wa? Ẹ ká kíyèsí o, ẹ ká kíyèsí o.
Wọ́n lè fọ ẹnìkan pé ọ̀sán akọ̀wé sí orí ìlú lọ. Bọ́ ọba dí àfúrà tó bá bí ó fi ọ́ lẹ̀.
Ẹ tiẹ̀ dúró ná, ẹni ẹ lóògùn bẹ́yẹn ní Fúlàní dẹ̀ ń pa yín lọ́yọ̀ọ́ tí ẹ̀ ń gbọ̀ngàn ṣe sí. Àwọn ẹni nínú ọ̀rọ̀ tó bàbá ìsọ nísìn, wọ́n ní ẹ àwọn jagunjagun làwọn kíní kan kìnìún kan, àwọn tó lágbára ju olóyè Sunday Igboho lọ, wọ́n wà lọ́yọ̀ọ́ tó ń wò, tó ń ṣègbà, tó ń ṣàwò. Kí ni ìwúlò ẹni tó lágbára tó lẹ̀ ń pa àwọn èèyàn ẹ̀, tó ń pa bàbá, tó ń pa ìyá ẹ̀, tó lajúlẹ̀, tó wá ń wò, tó wá lóun lóògùn? Ṣé lóòótọ́ ni wíwẹ̀ bẹ́ẹ̀ lóògùn ṣá? Ṣé lóòótọ́ ni wíwẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ẹ̀mẹ́ tó pè lálágbára ni? Kábíyèsí Elédùmarè.
Á fi ọ́ lẹ̀. Kódà kọjá pé àfihàn ìlú tí wọ́n sọ̀rọ̀. Ló sọ lọ́yọ̀ àgbà ìgbà tó lọ́wọ́ tó ó sì ní wọn nà á sì ọ̀. Èmi kò tó fún òkú mi kí gbogbo tó gbójú ló sì wọ́n lára rẹ̀ ọ̀tà ló. Wọ́n lè fọ ẹnìkan pé ọ̀sán akọ̀wé sí orí ìlú lọ. Bọ́ ọba dí àfúrà tó bá bí ó fi ọ́ lẹ̀ á fi ọ́ lẹ̀. Kódà kọjá pé àfihàn ìlú tí wọ́n sọ̀rọ̀. Àní kàkún. Kódà tó dí àfihàn tó yẹ kó tó sọ àní kàkún. Àmọ́ lọ́dọ̀ ẹni lọ́dọ̀ ọmọ ẹrú.
Ṣé ń gbọ́?
Ọdún bẹ́ẹ̀ ọmọ Yorùbá.
Ẹ wo ohun tí màá yìí ṣe nísìn, ẹ ń pè bàbá wa Onírìṣà lọ́mọ ẹrú. Ẹ lẹ́ ń sọ pé olóyè Ìgbòho yájú sí bàbá wa láàfin. Ohun tó bá wà nínú yín ni kẹ́ ẹ sọ síta, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ ẹ ládàládé àwọn kọ́kọ́ sàṣàbẹ̀ ọ̀rọ̀ ẹ ni, because now it is not getting out of hand, honestly speaking. Ẹ̀yin èèyàn wa, tí mò ń sọ ò bá rí bẹ́ẹ̀, jẹ́ kí n mọ̀ comment section.
Èmi ò gbọ́ àwọn pẹ́ra wọn. Àwọn bẹ́ẹ̀ ní ọmọ òkú àná.
Ṣé o gbọ́?
Àwọn bẹ́ẹ̀ ní ọmọ ẹrú.
Sọ ẹrú lòdùà.
Mo fi àsìkò yìí.
Ẹ̀yin náà wò ó bẹ́ẹ̀, ẹ̀dẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ tẹ́lẹ̀. Èmi gbà pé Ọlọ́run kọ̀ lo ọ̀rọ̀ yìí láti jẹ́ kó lóye Sunday Igboho bàbá kọ́mẹ́ntì tó fẹ́ wọn, kọ́mẹ́ntì tó fẹ́ wọn. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Dàbọ̀.